Wa kò ní rẹ̀ wá lágbára Ọlọ́wọ́n Ọba, kò ní rẹ̀ yín náà tẹ́ ń gbọ́ wa láṣẹ Ọba Èdùmàrè.
Ó dáa.
Ọ̀rẹ́ ọba o.
Ó dáa, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ẹ̀rọ ayélujára tẹ̀ ń láǹfààní àti máa bá wa bọ̀. N tá a fẹ́ gbé sọ lásìkò yìí, ó pín sí bíi méjì, bíi mẹ́ta.
Méjì àbí bíi mẹ́ta.
Ṣùgbọ́n a máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kálukú náà dẹ̀ máa rí tiẹ̀ mú.
á dẹ̀ máa di tiẹ̀ mú ení èjì, bẹ́ẹ̀ náà la ṣe máa mú un.
Ẹ bí tí n tí mo fẹ́ ká kọ́kọ́ ṣàgbéyẹ̀wò ni pé wọ́n ní ṣé gbogbo èèyàn, ṣé gbogbo obìnrin ló lè gbé pẹ̀lú ọkọ ẹ̀? Èèyàn kan wá sọ pé kì í ṣe gbogbo obìnrin ló lè gbé pẹ̀lú ọkọ ẹ̀. Àwọn kan sọ pé àá, béèyàn bá ti fẹ́ ọkọ, téèyàn ti di ìyàwó lọ́ọ̀dẹ̀, gbogbo obìnrin ló yẹ kó máa gbé papọ̀ pẹ̀lú ọkọ ẹ̀. Kí ló dé tí ò fi lè jẹ́ pé gbogbo obìnrin ló ń gbé pọ̀ pẹ̀lú ọkọ ẹ̀? Obìnrin gbọ́dọ̀ gbé papọ̀ pẹ̀lú ọkọ ẹ̀ torí pé n tó máa sọ di ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ nìyẹn.
Òun nìyẹn o.
N tá a dé bá nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ohun tá a dẹ̀ gbọ́njú bá nìyẹn.
Oríṣiríṣi nǹkan Oríṣiríṣi nǹkan ló wá wà, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó débi pé ó máa padà wá fà á tí obìnrin ò fi ní láǹfààní àti gbé papọ̀ pẹ̀lú ọkọ ẹ̀. Ṣẹ́rí bíi méjì bíi mẹ́ta lọ̀rọ̀ yẹn pín sí, ó dẹ̀ kẹnu gan gbà. Àwọn kan ń bẹ tó jẹ́ pé látara aṣẹ́, ọkọ kò ní láǹfààní àti máa gbé papọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. Wọ́n wá lè ṣe lọ fáá, ó lè ṣe fún bíi 20 years.
Fúngbà díẹ̀, kó dẹ̀ tún wá padà pé ah, kànjọ máa gbé.
Bíntín ó lè tó bíi 20 ọdún tó máa fi ṣe bẹ́ẹ̀.
Ó possible, kò ń ṣe pé kò rí bẹ́ẹ̀.
Lára àpẹẹrẹ iṣẹ́ ni pé wẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, bí àbí federal government àbí iṣẹ́ aládàáni tó yẹ pé bí ọ̀gá bí nǹkan kan ni, ibi tí ọkọ àtìyàwó tí wọ́n marry, ká pé wọ́n ń gbé state kan, wọ́n dẹ̀ ti bí wọ́n ti kọ́lé àbí ibì kan ní wọ́n ń gbé, àwọn ọmọ ti ń lọ school ńbẹ̀, wọ́n ti bímọ bí àwọn ọ̀dẹ̀ tí bímọ náà, ẹni iṣẹ́ bá gbé ọkọ fẹ̀rẹ̀, ó di bòmíì.
Ó di ìlú bòmíì.
Ó wá wòye pé ah, ṣé kò wá mú ìyàwó òun dání lọ sí ọ̀nà fún jìgùdù lọ́hùn? Ta ló máa máa bá òun yọjú sí? Kò lẹ́bí, kò lára kankan bẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ máa máa make ọ̀rẹ́ kankan kan kan ní.
Àti wípé ìyàwó ń gbà míì, ó lè ti gbilẹ̀ níbí nípa iṣẹ́ tóun ń ṣe gangan.
Ó lè jẹ́ business ìyàwó ń ṣe.
Àti ńgbà Ó lè jẹ́ civil servant.
Kódà òun náà lè jẹ́ civil servant.
Kọ́ má gbé òun, kó dẹ̀ jẹ́ wípé kò ní rọrùn láti lọ. Ìmíì dẹ̀ wà tó jẹ́ wípé ọkọ apẹ̀ á lọ, á travel. Tó bá travel, ìmíì nù wa tó bá lọ, á máa tọ́jú ìyàwó ń bí, àmọ́ àti tètè wá ò ní í yá bọ̀rọ̀. Ó ti yé eyín bí mo ṣe sọ.
Ṣe rí ẹ̀yin tó jẹ́ pé obìnrin, ẹ láǹfààní àti gbé papọ̀ pẹ̀lú ọkọ yín, wàhálà ẹ̀ mọ̀ yìí.
Ọlọ́run Ọba gbọ́.
Ah, fàájì yín pọ̀ díẹ̀.
Ọlọ́run Ọba Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́, ẹ̀ẹ̀kan lóṣù lọ́kọ́ ń yọjú ìtorí iṣẹ́ náà ni.
Àwọn kan bẹ tó jẹ́ pé weekend ni wọ́n máa wálé.
Wálé.
Tó bá ti di Friday láago 4, yóò ti gbẹrù ẹ̀.
Ó ti mọ̀ pé wọ́n máa Ọkọ òun gbọ́dọ̀ délé.
Tó máa fi dago 8. Ó bá di àárọ̀ Monday, àkú òǹlé, ẹlòmíì kú òǹlé lẹ́yìn ìrọ̀lẹ́ Sunday.
Sunday. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́, àtọ́kọ àtìyàwó láti ọjọ́ Monday di Sunday náà jọ ń gbé tí ò sí nǹkan kan tó yẹ. Àmọ́ àwọn tí wọ́n jọ ń gbé papọ̀, wọn ò mọyì. Ẹni tọ́kọ ẹ̀ lọ oṣù 3, oṣù 4 kó tó dé, tàbí ẹni tọ́kọ ẹ̀ lọ ọdún 1, ọdún 3, ọdún 4 kó tó dé, àwọn ló máa mọyì dáadáa.
Tá a bá wá ní ká bi yín léèrè, èwo lẹ fẹ́ ń bẹ̀, èwo ló dáa jù?
Ṣé kọ́kọ́ yín máa bá yín gbé ni?
Àwọn kan ń bẹ tó jẹ́ pé àìgbé papọ̀ ọkọ wọn pẹ̀lú àwọn ẹni ó ń jẹ́ kí òkèlè wọn pọ́n lórí.
Kó pọ́n lórí.
Ń ló ń jẹ́ kí owó tó pọ̀ máa wọlé dáadáa.
Kí ọbẹ̀ kọ́bẹ̀ sọ̀ dáadáa.
Wọ́n ó lè fún ọkọ lọ́pṣọ̀n pé bó o bá fẹ́ jẹ́ ká gbé ẹ lọ síbi báyìí, double owó tó ń gbà la máa máa fún ẹ, kódà lè fún ẹ triple owó tó ń gbà, ṣùgbọ́n tó o bá fẹ́ kúrò, á tún yọ díẹ̀ nínú salary ẹ.
díẹ̀ kúrò nínú ìta fún ẹ Èwo ló fẹ́?
Èwo ló fẹ́ ń bẹ̀? Àwọn obìnrin kan dẹ̀ máa ń dúró nídúró pé mo fẹ́ máa rọ́kọ mi lójoojúmọ́ o, Torí pé eré pátá máa ń ṣe lálẹ́ yẹn tá a mọ̀ tá a gbọ́dọ̀ wí, ó ti dùn mọ́ wọn.
Lójoojúmọ́ o. Ẹbí wọ́n ló mọ̀.
Ewé ìṣeré pa kankan.
Èmi ò mọ̀.
Tẹ́ntẹ́ tẹ́ntẹ́.
Ah, ṣé ìsúwé tá a máa ń ṣe kékeré?
Ó ti dùn mọ́bìnrin mi, kò lè fọkọ ẹ̀ lẹ̀.
Kò lè fọ́kọ ẹ̀ lẹ̀ o.
Obìnrin mi ò máa ní èmi ò lè dá sùn o, èmi ò lè dá sùn o. Wọn ni a má burú obìnrin kan sọ́dọ̀ mi rárá, bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ kọ́.
Ìdí tó fi lóhùn ò lè dá sùn, kò ní fẹ́ wí gbangba.
Kò lè wí.
Irú àwa tọrọ yé, ó ti yé wa.
Ẹ̀yin tọrọ yé.
Ṣé kò yé wọ ni?
Ó yé mi díẹ̀.
Kò yé wọ.
Ó yé mi díẹ̀. Ó mọ̀ pé táwọn bá tí ìtòkúta mẹ́ta sílẹ̀ fi ṣàlàyé ọ̀rọ̀, kò ní tètè yé mi.
Ẹ̀yin obìnrin, èwo lẹ́rò pé fẹ́ jù dó dé n tó dáa jù ni pé Ìgbéyàwó yẹn dáa, ó tutù, owó ń bẹ, wọ́n dẹ̀ jọ ń gbé, ọkọ á lọ láàárọ̀, á dé lálẹ́.
Dáa. Ó wà alright.
Ṣùgbọ́n tó bá fẹ́ dàbí ẹni pé n tó máa jẹ́ kí wọ́n rówó dáadáa náà ni pé kọ́kọ́ yẹn má máa sí nílé, kó lọ máa ṣiṣẹ́ ń bò míì, kó máa wá.
Sílé.
Torí pé ọkọ yẹn lè má láǹfààní àti múyàwó ẹ̀ dání látàrí pé kò sẹ́ni tó máa máa mójútó.
Ẹ̀yin lè Bẹ́ẹ̀ni, tàbí nǹkan míì.
Tàbí nǹkan míì ló fà á.
Ni ò lè jẹ́ kó múyàwó dání.
Ìwọ obìnrin tó bá wá belong sùúrù kan bẹ́ẹ̀, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ ara yín? Ṣé ẹ máa ń faradà? Tọlọ́sẹ̀ẹsẹ̀ wà o, tọlóṣooṣù wà o,
tọlọ́dọọdún wà o.
Tọlóṣù mẹ́fà mẹ́fà ń bẹ tó jẹ́ pé lẹ́yìn oṣù kẹfà Imagine ẹni tí ọkọ ẹ̀ tó ń ṣiṣẹ́ ní Port Harcourt tí ìyàwó ń gbélu Abẹ́òkúta àbí Ìbàdàn.
ọkọ máa wálé. tó ń gbé lọ Abẹ́òkúta.
Àbí bí Ìbàdàn.
Tàbí kọ́kọ́ tiẹ̀ máa ṣiṣẹ́ l'Àbújá, kíyàwó wà ní Abẹ́òkúta.
Wọn ọ̀dẹ̀ kì í dẹ̀ ṣe pé owó yẹn dẹ̀ ti èlò lẹ́yìn wọ plane yìí sí láti Èkó dé Àbújá, jẹ́ bí 100 àbí nǹkan kan lẹ́yìn wọ̀. Bó o bá fẹ́ lọ Èkó, flight láti Èkó lọ sí Àbújá, èyí tó lọ ń jò ní èlò ló wọ̀?
Má lọ bẹ̀ o. ń sìn. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó ló máa ní o.
Gbogbo tó lò tí ju bíi 2 weeks lọ, èlò ló wọ̀?
Ẹgbẹ̀lẹ́ wọ́n fi yẹn lẹ̀.
100 kìíní kan àbí?
Ṣáà ní kó bá mi kéde pé mo lọ ní.
Bíi 200,000 ní bí n ti fi wọ flight.
Àtàlọ́ àtàbọ̀.
Àtàlọ́ àtàbọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pọ̀ kọlẹ̀ ọkọ̀ ló fẹ́ wọ̀, ọkọ̀ bí 100 million, 100 million ló máa fi wọ̀ yẹn.
A ní ayé
Ó depend lórí iye tí kidnapper bá fẹ́ gbà.
Ayé ti dòdì àdá.
Wọn ò ní jí wa gbé, wọn ò ní jí ọkọ wa gbé, wọn ò ní jí ìyàwó wa gbé.
Àmì ẹ̀ pọ̀.
Ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá wá bára yín nírú situation bẹ́ẹ̀, báwo lẹ ṣe ń cope?
Cope.
Báwo lẹ ṣe ń cope tẹ́ ẹ̀ dẹ̀ ní lójú ń ta? Ṣó ṣeé ṣe fún yín láti cope lóṣù kan láì má rọ̀kọ yín?
Lọ́dún kan, lọ́dún 2?
Lóṣù 6 láì má rọ̀kọ yín?
Láì má rí, ṣùgbọ́n ẹjọ́ ń sọ̀rọ̀ lóòrèkóòrè.
Lọ́sẹ̀ 2 láì má rọ̀kọ yín? Ẹ send message sí wa 07039466566, 07039466566. WhatsApp ní kẹ́ ẹ fi send ẹ̀ tàbí kẹ́ ẹ send WhatsApp sórí nọ́mbà àti bíntín.
08033 637916, 08033637916.
Kákà jáde.
Ẹ má pè, ẹ send sórí message.
Ẹ send WhatsApp Message sórí nọ́mbà. Ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí á kà jáde, á dárúkọ yín lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, á máa dọ́gbọ́n ṣe bẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ ṣì máa láǹfààní àti pè wá o tá a bá ti ṣí ojú òpó kalẹ̀ ní ọwọ́ parí ètò yìí.
Díẹ̀díẹ̀. Ẹ̀yin ẹ fọkànbalẹ̀ o.
WhatsApp nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí 07039466566, lẹ́ẹ̀kan sí 07039466566. Ẹ send WhatsApp message, báwo ni ó ṣe ń rí, báwo lẹ ṣe ń cope, àbí ẹ lè cope àfi kẹ́ ẹ dọ́gbọ́n?
Àfi kẹ́ ẹ dọ́gbọ́n.
Irú ọgbọ́n wo lẹ̀ ń dá? Ṣé kò ń ṣe eléyìí tó máa yọ yín lẹ́sẹ̀ lẹ̀?
Irú ọgbọ́n wo? Báwo lẹ ṣe ń dá?
Ó ṣáà ti yé yín ẹ̀yin yo. Ẹ wo lórí ètò yìí, Ìgbádùn Kẹlẹlẹ ní Sweet 107.1 FM nílùú Abẹ́òkúta. Bó bá dẹ̀ jẹ́ pé kásáré gba ìpè bíi ẹyọ kan àbí méjì kó tó di pé ìṣẹ́jú bíi 4 lókù tá a máa fi lo òkè lọ́hùn.
Tá a máa fi lo òkè lọ́hùn.
Ẹ jẹ́ gba kọ́.
Ẹ jẹ́ ká gbà kọ́, bó jẹ́ ẹyọ kan ká fi ṣàṣẹ. 09012468802, 09012468802. Obìnrin ni kó pè wá, ẹ jọ̀ọ́, obìnrin ni kó pè wá.
Ẹ káàsán sá o.
Bàbá wa.
Ẹnì ráàrẹ láyé yìí o.
Àmín.
Apẹja látòkè Arẹ́gbà ni.
Bàbá wa pẹja látòkè Arẹ́gbà nílùú Abẹ́òkúta.
Síbi èmi o.
Àwa nìyẹn o.
Agbára lọ, gbogbo ìsinmi ló máa ṣojú àyè.
Àmín.
Ọ̀hún ní gbé igbó o.
Àmín o.
Iléeṣẹ́ yóò dẹ̀ ní jóná lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Òkè òkè lẹ́mú fẹ́ sí òkè òkè lẹ́mú máa lọ o.
Àmín o.
Àní ká kiri ni o.
Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ẹ ṣeun.
09012468802. Ẹ jọ̀ọ́, kóbìnrin kan pè wá kó tiẹ̀ sọ nǹkan kan.
Ẹ lè má dárúkọ ara yín.
Ẹ lè má dárúkọ ṣáà tí ní pè ń bẹ̀. 09012468802 tàbí 08179201071, 08179. Hello, hello, ẹ káàsán. Ẹ káàsán mà.
Ọ̀rọ̀ ẹ kú oṣù sílẹ̀ láti àgbẹ̀.
Ok, Mrs Eliasu látàdígbẹ̀, ó yẹ ẹ bá wa dá ṣètò, ṣe é gbọ́ wa dáadáa?
Mo gbọ́ ní dáadáa.
Ẹ bá mi dá sí i.
Bẹ́ẹ̀ni, àwa ti gbọ́ ọdún kan rí. Fẹ́mi wà lábẹ́òkúta kó tọkọ mi wà ní Haúsá. Ṣé o bá fi lè rí?
Ó yẹ wá.
Lọ́nà jíjìn. Kí ló rí?
Fún ọdún mélòó ni ọkọ yín fi wà nílẹ̀ Haúsá tẹ̀yìn dẹ̀ wà lábẹ́òkúta?
Ọkọ mi wà ní Haúsá ọdún kan.
Ọdún kan.
Ó tó di pé ṣẹ̀wá mú mi ń bì báyìí. Ká tó jọ lọ sọ́hùn ká jọ máa lọ gbé.
Láàárín ọdún kan yẹn, báwo lẹ ṣe cope?
Láàárín ọdún kan, mo wà lábẹ́òkúta, òun wà lọ́hùn kó tó di pé wá mú mi ń bì báyìí.
Ṣó bá
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tó burú tí ọkọ èèyàn bá wà níbì kan, tí èèyàn bá wà níbì kan, ó wà lọ́wọ́ ọ̀fẹ́ tẹ́ bá jọ fi yíra yín. Tí ìfẹ́ yẹn bá jẹ́ fẹ́ tòótọ́, obìnrin yóò ní wo bí kan. Ó yóò tiẹ̀ tí ìdáyé fóònù. Ní ìsìn ọkọ tiẹ̀ ti ń balẹ̀ bí ọkọ ń pè ìyàwó, ìyàwó náà ń pè ọkọ.
Ọkọ.
Nígbà tí tọ̀dọ̀ tiwa kò sí fóònù, lẹ́tà la máa kọ.
Lẹ́tà.
A máa lọ mú fún wọn ní gáréèjì ni.
Kí lẹ́tà tún tó dọ́dọ̀ èèyàn ńkọ́?
Kí lẹ́tà tó tó dọ̀hùn ńkọ́?
Ẹ ló mà.
Tó ó wà lọ́wọ́ bí kálukú bá ṣe ní ìgbàgbọ́ sí láàrin ìgbéyàwó wọn.
Mo fẹ́ bí léèrè béèrè kan o.
Ẹ̀yin, wọ́n dáhùn.
Báwo lẹ ṣe cope láàrin ọdún kan yẹn? Báwo ló bára báwo
Láàrin ọdún kan yẹn. Tó mo gbà gẹ́gẹ́ bí àgbélébù ni torí èmi ń tajà. Mo ń lọ sí ìyá ọkọ mi máa ń lọ sí ọjà oko, wọ́n máa ra nǹkan wálé, wọ́n máa rà wá fún mi, mo máa máa tà nígbà yá ṣe ná ìṣàbọ̀. Bí a bá tún kúrò ń bẹ̀, mo tún máa ń lọ sọ́dọ̀ ìyá ọkọ mi nítòkù. Àwọn náà tún máa ń ta nǹkan, mo tún máa lọ jókòó sí wọn bẹ̀, mo tún fojú sí iṣẹ́ àwọn yẹn náà bẹ̀.
Ó mì pé ẹ keep ara yín busy. Ẹ ń ṣiṣẹ́ lọ́tún lọ́sì, ẹ keep ara yín busy. Kò jẹ́ kẹ́ ẹ really ronú nípa pé eré lọ́kọláya nǹkan nǹkan o.
Tó mo ti gbàgbọ́ pé gẹ́gẹ́ bí àgbélébù kì í ṣe ọlọ́run bá pé tó bá gbé dé àárùn tí ó bá dé fi sìn tòsí àgbà káfí náà ni ọba.
Àgbélébùú náà ni.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, mo láìkí bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Ẹ mọ̀ lọ. Ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ. Ah! Wọ́n ní bó bá wà.
Ìjìnlẹ̀ ìjìnlẹ̀ Yorùbá ni.
Ẹ jáwò kan sí i.
Jáwò kan sí 09012468802 tàbí 08179201071. Ṣé WhatsApp wọlé ń bẹ̀ yẹn bá ń wò ó? 09012468802 tàbí 08179201071. Ìhun tá a kó wálé ní ó pọ̀ gan-an. Àkọ́kọ́ nínú ẹ̀ láṣìyọ jáde yẹn, ká gbà pé kan sí kan dondo dondo kìíní yẹn ń kọlura wọn àbí dondo.
Hello.
Ẹ̀ló, ẹ káàsán.
Ẹ káàsán, Adé ní ìjọ ìlànà púpọ̀.
Ó yá, ẹ bá wa dá sí Ẹ gbóhùn sókè o.
Ẹ bá wa dá síṣẹ́, gbọ́ wa dáadáa.
Ẹ gbóhùn sókè.
Ẹ ṣe rí eléyìí nǹkan tẹ̀ ń sọ yìí, ó in fact ní tí mo bá sùn lọ́wọ́lọ́wọ́ nìyí. Ọkọ mi wà ní Calabar, èmi wà lẹ́kọ̀ọ́ Dubai. Lọ́mọ mẹ́ta.
Látọdún wọn náà ti lọ Calabar?
Nǹkan tí mo kàn máa ṣe ni pé I always keep myself busy.
You always keep yourself busy.
Máa lọ bí iṣẹ́ ó di 6. Dòdò 6 máa lọ káwọn ọmọ ní school. A máa wà lé lọ́dà tó di 7 láàárọ̀ ọjọ́ kejì, everybody tún ti lọ.
Weekend ńkọ́?
Weekend a máa lọ church, máa ṣe irun, máa ṣe iṣẹ́ nílé. Táìmù bá lọ lọ church lọ́jọ́ Sunday, àtúndé láti church, oníkálukú máa jẹ́, a máa sùn, a máa wo fíìmù àtúbàtán.
Ẹ ló madam, mo fẹ́ bí léèrè béèrè kan.
Mo pè sà.
Ọdún kelòó náà ti lọ sí Calabar báyìí?
Ọdún kẹrin lélẹ̀.
Ọdún kẹrin.
Ìgbà wo náà máa ń wálé?
Yes.
Báwo náà ṣe ń wálé sí?
Ó máa ń wálé every three three months.
Three three months.
Tó bá wálé ní 3 months yẹn, wọ́n máa ń lò tó oṣù mélòó kan tó padà?
Ó máa lò 2 weeks.
Á lò 2 weeks.
Ọ̀sẹ̀ 2.
Bẹ́ẹ̀ ni, ó máa lọ ọ̀sẹ̀ 2.
Láàrin lílọ Calabar wá síbi tẹ́ ń gbé yìí, ẹ bímọ láàrin ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Oh.
Àbímọ ní January this year.
Olúwa ṣeun.
A ní baby lọ́wọ́.
Olúwa ṣeun.
Ìgbà tó bá ti wálé ẹ náà ni.
Ìgbà tó bá ti wálé náà ni.
Mo jẹ́rìí yín.
Ẹ má dá lóhùn.
Èwo kí wá ló fẹ́?
Èwo èwo ni kò tọ́jú bọlé ju bó ṣe yẹ lọ?
Kí ló fẹ́ rí
Ó ti yé eyín jàre.
Ẹ ló Ṣé ẹ ti wà ń bẹ̀? Ṣé
Wọ́n ti sá lọ, wọ́n ti sá lọ. Wọ́n ti fẹ́ fi question lé wọn
No, mo dẹ̀ fẹ́ ó ní gift tí mo fẹ́ fún wọn ni o.
Gift rádaràda wo?
Èèyàn kan send message sórí WhatsApp number mi.
Ó yá, kà á ká gbọ́.
Wọ́n ní okay, wọ́n ní, "My name is Adijat. I've been living alone for the past 6 years.
6 years, ọdún 6.
And my husband lived abroad, working there, but he came to Nigeria once in 3 years.
Once in 3 years.
But I have not given birth. I miss him a lot." Bọ́n ṣe kọ́ ni mo ṣe kà.
Bọ́n ṣe kọ́ pé ọkọ wọn ìlú òyìnbó ló ń gbé tó ti ń ṣiṣẹ́, àmọ́ lọ́dún mẹ́ta mẹ́ta.
6 years. Ẹ̀ẹ̀kan lọ́dún 3.
Ẹ̀ẹ̀kan lọ́dún 3 ló máa ń wá. That means pé wọ́n ti wá fún ẹ̀ẹ̀mejì báyìí.
Ẹ̀ẹ̀mejì lọ́dún 6.
Lọ́dún 6.
But wọ́n wá sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn ò tí ì bímọ.
Pé wọ́n ní àwọn ò tí ì bímọ.
Esma, báwo ibo lẹ́jọ́ sọ̀rọ̀ sí?
Ẹ̀yin tí ó dàbí pé a sì máa ní láti jọ sọ̀rọ̀ papọ̀ torí pé ó yẹ ká fa ọ̀rọ̀ yìí o. Wọ́n ní àwọn tí ọdún kẹfà rèé.
Klọ́ọ̀sì tó wà ń bẹ̀ yẹn ló fẹ́ Ló fẹ́ ká fàágùn.
Ẹ tó àìbímọ yẹn ló Ká bira wa léèrè sí i.
Klọ́ọ̀sì tó wà ń bẹ̀ ló fẹ́ ká fàágùn. Pé báwo lẹ ṣe ń cope?
Àti pé kí ni àjọsọ yín? Ṣé ẹ wò pé bí alẹ́ yẹn ọdún kan báyìí lẹ́ máa tó ráyè ọ̀rọ̀ ọmọ bíbí nítorí pé ẹ gbé bí abroad lẹ́nà kan yín gbé.
Orí pé ọ̀rọ̀ yẹn ń kọ́ mi lẹ́nu díẹ̀díẹ̀, kò fi bẹ́ẹ̀ yé mi, àmọ́ já lókè lọ́hùn ká padà dé.
Wọ́n wá náà Miss wọn.
Ẹ jẹ́ ká lókè lọ́hùn ká padà dé. Ẹ já dá tọ́ mi.
Ẹ wò bá a máa fi padà dé, ó lè jẹ́ pé nǹkan míì la máa ṣàgbéyẹ̀wò ẹ̀.
Torí
Ẹ wà pẹ̀lú wa o, ìgbádùn kẹlẹlẹ Sweet FM, gbé sókè.
Má tíì
Ó dáa, ẹ ṣé, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí ẹ̀rọ ayélujára. Ó dáa náà, lórí eléyìí tí à ń fà á bọ̀, lórí eléyìí tí à ń fà á bọ̀, ká sáré mú àwọn messages bíi mélòó kan tí ó wọlé kó tó di pé a bọ́ sí topic míì.
Ìpele kejì.
Ìpele kejì. Lára àwọn eléyìí tí wọ́n fi ránṣẹ́ sí wa ni pé arábìnrin kan láti ìlú ilẹ̀ Gẹ̀ẹ́sì, ǹjẹ́ UK àti UK ni wọ́n ti ń wò wá. Ẹ ṣé. Wọ́n ní "I have been living alone for 2 years now, and my husband is in Nigeria and I'm coping well."
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Nǹkan tí wọ́n ń gbìyànjú láti sọ ni pé àwọn ń gbé nílùú òkè òkun.
Wọ́n ní wọ́n tún sọ síwájú, wọ́n ní "We are as strong as those that are together." Wọ́n ní àwọn dúró ṣinṣin.
Ṣe bí ìgbà táwọn tún sì jọ ń gbé papọ̀.
Torí pé ọdún 2 lélẹ́yìí tí àwọn ti ríra àwọn kẹ́yìn.
Táwọn ti wà lókè òkun, àwọn Kẹ́yìn.
Àwọn ni wọ́n wà lókè òkun, ọkọ wọn bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ní Nàìjíríà.
Wọ́n láwọn miss wọn dáadáa. Ẹ má worry, ẹ mọ tẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ bá ti fẹ́ sùn, ẹ ṣáà kó àwọn pillow bíi mẹ́tẹ̀ẹ̀ta tó ń bẹ ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ yín, ẹ wà mára.
Àtẹ̀jíṣẹ́ kan tún wà Àtẹ̀jíwọ́ ló mọ̀.
Ẹ ní miss ọkọ.
Àtẹ̀jíṣẹ́ kejì.
Ìkan náà tún bẹ́ẹ̀ ń bí, wọ́n ní ẹ kú ètò, èmi ni ẹni Ọlọ́run mọ̀, iṣẹ́ ìjọba ni mò ń ṣe, màá ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan, màá wá sinmi ńlé fọ́sẹ̀ kan. Mo rò pé wọ́n ṣiṣẹ́ fọ́sẹ̀ kan, wọ́n máa dúró síbi iṣẹ́ yẹn.
Síbi iṣẹ́ yẹn.
A tún wá sinmi ńlé fọ́sẹ̀ kan.
Wálé fọ́sẹ̀ kan.
Ṣùgbọ́n ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi wípé tí mo bá ti wá sílé, ìyàwó mi sì tún máa ń fi oorun dùn mí. Kí ló dé? Ó sì jẹ́ kí n máa ronú obìnrin mìíràn níta.
Ó léwu o.
Ìyàwó mi kò kúndùn ìbálòpọ̀ rárá. Mo sì bá sọ títí lórí ewu tó ń bẹ ń bẹ.
Ó léwu o.
Ẹ kú ètò.
Ohun tí wọ́n tẹ̀ wá yìí ó kẹnu, ṣùgbọ́n ìwọ̀nba tí wọ́n lè tẹ̀ ni wọ́n tẹ̀ jáde yẹn, ó kẹnu.
Wọ́n Wọ́n ní àwọn tí ń rò láti ní side chick ń ta. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Ẹ má ti ẹ má ti ẹ kàn ṣe ẹ kìpa yẹn tì náà, ẹ má ti bẹ̀rẹ̀ náà.
Ẹ má ní side chick ń ta o.
Ẹ ní sùúrù díẹ̀.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ fẹ́ yàwó, bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́ yàwó kejì, kó fẹ́ tààrà.
Ẹ tiẹ̀ sì ní sùúrù díẹ̀.
Èmi ò ṣe advocate pé ìyàwó kan kankan bọ̀ kẹ́ ẹ máa ní side chick yẹn ò dáa o.
Ẹ tiẹ̀ sì ní sùúrù díẹ̀. Ó bẹ̀rẹ̀.
Ah, ìyẹn léwu o.
Nígbà tó kọ́ lọ ibi iṣẹ́ fódìdí ọ̀sẹ̀ kan tó dẹ̀ tí ò ṣe nǹkan kan, tó tún padà wálé lọ́sẹ̀ kan pé kó wá tún sinmi.
Tí ò ṣe kankan lọ́hùn. Ìyàwó tún wá ń sọ pé rárá. Ẹ dúró, kí ló máa ń fà ná? Ṣé ara ni sára wa ni kinní yẹn ni? Torí ẹlòmíì fẹ́ràn kinní bá a ti ń wí, èmi like ẹ̀.
Ní sùúrù, ní sùúrù.
Ìwọ ń kọ́ sọ tiẹ̀.
Èmi mọ̀ pé wọ́n kúndùn ẹ̀. Ní sùúrù sórí ọ̀pọ̀ ọgbà míì wà, òye ò máa ń yẹ́lò míì.
Èwo ló fẹ́?
Ẹlòmíì á kàn wò pé kí ló wà ń bẹ̀, ṣójó oúnjẹ ni.
Ah, Nǹkan wà ń bẹ́ o. Ah, kí ló ń sọ yìí?
Ní sùúrù.
Mi ò ní sùúrù, ó lè forí lálẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Má forí làgànà o.
Kí ló ń sọ yìí?
Ẹlòmíì dẹ̀ ń wò ó nítorí pé ọ̀pọ̀ ọgbà míì wà nínú ìgbéyàwó, ihun tí ò kún ẹlòmíì lójú ló ń kún nínú, ihun tí ò kún ẹlòmíì lójú ló kún lọ́wọ́ ló dá ọ̀ràn sí i lọ́rùn.
Wo, Bíntí- Ìkan tún rè.
Mi mọ̀ pé text message á pọ̀ lórí ọ̀rọ̀.
Bó tẹ̀ jẹ́ pé bọ́n ṣe kọ́, ẹ jẹ́ kí n tú sí Yorùbá torí bọ́n ṣe kọ́ yẹn ó fẹ́.
Ó fẹ́
Wọ́n ní èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, èmi ò lè fi ọkọ mi lẹ̀ láti lọ síbikíbi.
Ibikíbi.
Torí pé mi ò lè ṣaláì má rí ọkọ mi lẹ́gbẹ̀ẹ́ mi tí n bá fẹ́ sùn.
Sùn.
I love my husband. Wọn ò dárúkọ ara wọn, ṣùgbọ́n fọ́tò wọn bẹ́ẹ̀ ń bí.
Kò sẹ́ni tí ò fẹ́ràn kò sẹ́ni tí ò fẹ́ràn ọkọ ẹ̀. Kò sẹ́ni tí ò fẹ́ràn ìyàwó ẹ̀, àmọ́ àwọn ohun kan máa ń ṣèdíwọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìgbà míì, a ti sọ láti bẹ̀rẹ̀ ètò yìí pé iṣẹ́ máa ń fà á. Ìgbà míì, ìtẹ̀síwájú nípa àti ṣàṣeyọrí ó máa ń fà á lọ́pọ̀ ìgbà míì.
Máa ń fà á. Ẹ̀yin náà ẹ lè send message sí wa lórí WhatsApp number yìí, 07039.
466 566. Bá a ṣe máa máa ṣe lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ lélẹ́yìí.
Ihun tá à ń gbìyànjú lénìí tá à ń sọ yìí, nítorí wípé ọ̀pọ̀ ọ̀gbà míì ihun tá à ń sọ yìí ti da lérú. Ọkọ wà lókè òkun, ìyàwó wà ní Nàìjíríà. Ìgbà míì, ohun tá a rò kọ́ la bá. Ìgbà míì wà tó jẹ́ wípé ọkọ ń ṣiṣẹ́ níbì kan, ìyàwó wà níbì kan.
Ṣé kí n bi ẹ́ léèrè béèrè kan? Tí kọ́lọ́ ń ṣe báyìí, kéèyàn kankan ò pé ah, máa bọ̀ ní Canada, kan fún ẹ ní bí abí físà ọdún 2, ìwọ nìkan kó o má mú ìyàwó ẹ dání. Bó o ṣe ara nǹkan ara tiẹ̀ tẹ̀mí mọ́ yìí nǹkan, bó o ló ṣe cope ọdún 2?
Ní sùúrù, kò sẹ́ni tí ò lè cope.
Bẹ́ńtẹ́ Bẹ́ńtẹ́.
A lè láàárín àwa ara wa, a mọ̀ wá ara wa.
Bẹ́ńtẹ́. Mo jẹ́rìí ẹ.
Pariwo. Ọkàn ní gbogbo nǹkan, tọkàn èèyàn ò bá ti wà níbẹ̀ kò ní í ṣe.
Ọ̀rẹ́ wa.
Ẹlòmíì lè mára dúró, àwa irú èmi báyìí mo lè mára dúró.
Èmi ò lè mú nǹkan kan dúró.
Ẹ títí ẹ nìyẹn, mo lè mára dúró ọdún 1, ọdún 2, nítorí ọkàn ní ohun tá à ń sọ yìí.
Gbọ́ná, ọdún 1, ọdún 2.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ ní sí ẹ bá kan.
Ṣé bó ní nọ́mbà ìyàwó mi, béèrè lọ́wọ́ ẹ̀.
Èmi náà lè mú dúró.
Practice make perfect.
Òótọ́. Ẹnìkan dé wà à ń yọ̀ ni wàhálà ẹ̀.
Wàhálà yà ń yọ̀ ni.
À ń yọ̀ ni. Ẹnìkan sọ̀rọ̀ kankan fún wa, ó dẹ̀ shock mi gan. Ó ní àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n nǹkan.
Ṣọ́ máa kú ni? Má lọ ọgbà ẹ̀wọ̀n. Àwọn tí wọ́n wà ní àwọn sójà tí wọ́n ń dáàbò bò wá lórílẹ̀‐èdè yìí.
Àwọn yẹn ń kọ́.
Tó máa wà níbì kan fọ́dún 1, ọdún 3, ọdún 4.
À ń yọ̀ ni o. Ọlọ́run má gba yọ̀ wa o. Ọlọ́run má gba yọ̀, Ọlọ́run má tiẹ̀ gba yọ̀ tèmi.
Ọlọ́run má da yẹ̀pẹ̀ sí wa ní inú, kó má da yẹ̀pẹ̀ sínú gàrí wa.
Bíntín, bá àwa ṣàdúà, ìwọ náà ò lè máa
Ọlọ́run má gba yọ̀ tèmi náà.
Èmi ni o bá ṣàdúà.
Pé kí ni?
Ọlọ́run má gba yọ̀ mi.
Ọlọ́run má gba yọ̀ mi.
N tó máa mú mi tí n fi ní rí. Ah! Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. O lè gba fóònù mi.
Ara rẹ o.
Ṣùgbọ́n má ti má gba nǹkan Irọ́ kò tí ì yá.
Yọba ń gbórin sókè. Nítorí ọ̀rọ̀ ọ̀rẹ́ ọba ti fẹ́.
Bíntín, bíntín, òótọ́ ọ̀rọ̀ òní ní ká má sọ̀hún.
Òótọ́ ọ̀rọ̀ òní ká má sọ̀hún, àmọ́ ohun tá à ń sọ yìí ó ti dọ̀pọ̀lọpọ̀ lérú o.
Bíntín.
Ó dàbí yẹ̀yẹ́, ó dàbí àwàdà, òdodo ọ̀rọ̀ ló délẹ̀ yìí.
Mo lè fún ẹ lọ́kọ̀ mi kó máa gbé lọ. Má ṣáà ti gba tibí.
Ó ṣe lè fún mi ìyàwó ẹ̀.
Ah, mo lè kú bẹ́ẹ̀. Irọ́, èmi ò lè fi àwọn mi báyẹn kankan ṣeré o.
Ló wá múra kankan.
Ká ní máa wá máa jọ ṣe papọ̀.
Nítorí obìnrin ló múra kankan.
Àwo ó pè mí.
Ló múra kankan.
Èmi ò lè filẹ̀ o.
Ó máa ti fẹ́ bẹ́ wù.
Ah, mi ò lè filẹ̀ fún ìṣẹ́jú kan pé àjọ wà ni, we die together.
Ọrùn ṣùlàpárò ó kú sí.
Ìgbà bẹ́ẹ̀. Èmi nífẹ̀ẹ́ ìyàwó mi púpọ̀.
Kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, àmọ́ ó pọ̀ jura wọn lọ ni.
Ó pọ̀ jura wọn lọ.
Ó pọ̀ jura wọn lọ ni.
Tèmi tí ẹ pọ̀.
Tí ẹ pọ̀.
Ó pọ̀ o.
Oníyàwó méjì
Mo kàn lè máa ṣe jí bá ah n lè filẹ̀ o.
Pé kí ni?
Ah, ẹ jọ ẹ wo.
Jọ tíṣẹ́ bá gbé ẹ lọ Àbújá yẹn tán ní kó wá ṣe MC.
Ẹ fi Náà lè ní wá ṣe MC ọdún kan.
MC ọdún kan. Ọdún kan ni o.
Ẹ fowó yín lẹ̀, ẹ ó pè mí ti àdúgbò yìí pè mí. Màá wá lọ máa dá sùn lọ́hùn.
Nísòro tán bá fún ẹ ní visa Canada lénìí tán ní kó o ṣì wá
Ẹ Canada ló ń sọ yẹn, ṣé wọn pé yẹn àti kọ́kọ́ dìtà mi pé òkè.
Òtútù ọ̀hún máa pọ̀.
Ọdún Tí o mọ̀ pé tá a bá lọ sí Canada yẹn, a fẹ́ lọ faṣẹ́ lọ́hùn ká mọ́ tó pọ̀ wálé Ẹ òtútù pọ̀.
Òtútù máa pọ̀. Ìwọ tó lè fi lé ọjọ́ kan ní Nàìjà.
Àwa lè jọ sọ pé bí a ká jọ lọ ọ̀ lẹ́yìn oṣù kan tí ń bá-
Wọ́n ní kó o má mú dání after ọdún 1 àbọ̀dún 2.
Ẹ ṣé Ṣé wọ́n fẹ́ ní kí wọ́n lọ máa lagi lọ́hùn ni?
Irọ́.
Ẹ mọ tó Tá a bá débi tá a ti máa fo odò, a máa mọ báyìí, máa cross the bridge.
lọ jíjẹ́ ni.
Ìmí ìtọ́ tún dàbí rẹ̀ bíntín torí àsìkò wa tó ń sáré léńjẹ léńjẹ.
Ó ń sáré lóòótọ́.
Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìgbéyàwó.
Ó lágbára.
Ìbéèrè la fẹ́ bí ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, pàápàá ẹ̀yin obìnrin. Ìbálòpọ̀ àbí ìbáṣepọ̀ wo ẹni ẹ ti ṣe tó jẹ́ pé kò dùn mọ́ yín nú rárá
Nínú rárá, rárá.
Bóyá torí owó, bóyá torí iṣẹ́, Bóyá torí àti jẹ, bóyá torí àti mu, bóyá torí àti rówó gbọ́ bùkátà lórí ọmọ, bóyá torí àti rówó sanwó ilé, Bóyá torí àti ṣe nǹkan kankan.
Tàbí nítorí nǹkan kan. Ló fà á.
Ẹ pé ah, mi ní choice àfi kí n gbà fọkùnrin, mi ní choice àfi kí n gbà fún grandma tó ní kí n máa wá. Ó ṣàtìyé yín. Ṣé ẹ ti ẹ fọgbọ́n sọ ni o? Torí pé kinní yẹn ó máa ń dààmú ọkàn ẹlòmíì púpọ̀.
Ọkùnrin kan pè wá, ìyàwó òun, ìyàwó ẹ̀ ló pè wá tó sọ fún wa, ó nígbà tọkọ òun wáṣẹ́, òun rin àwọn ọ̀rìn kan.
Tọkọ òde mọ̀dọ́lá.
Tọkọ ò dẹ̀ mọ̀, ṣùgbọ́n ó máa ń jẹ́dùn ọkàn toró òun ò lè sọ ọ́ jáde, Ó ti di amáwo márò.
Ó máa ń- Ó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún òun á wò pé
Ọkọ yẹn dẹ̀ rí iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn náà dẹ̀ fi ń jẹun dòní olónìí.
Ṣé ẹ ti ṣerú èrè tó wá jẹ́ pé Ó máa ń jẹ́ ìbànújẹ́ fún yín tẹ́ bá ti rántí àwọn erépa ìbálòpọ̀ wo tó yẹ pé ẹ ṣe tí ò wá látọkàn yín.
Kò ń ṣe fíìmù o. Lọ́nà pé kó lè da, ṣùgbọ́n kò wá látọkàn yín, kì í ṣe pé ọkàn yín ẹ fínú fẹ́ dọ̀ tó ó kàn jẹ́ pé ó wáyé bẹ́ẹ̀ láti lè jẹ́ pé kọ́nà là, kọ́nà kíṣẹ́ jáde àbí kí nǹkan kan jáde.
Jẹ́ kí n wá ṣọ̀kẹ́, kò ń ṣe obìnrin nìkan ló nírú experience yẹn.
Ọkùnrin náà wà o.
Ìyá kankan ò fi dà ẹ́ láàmú rí.
Èwo dẹ̀ ni ìyá kankan dẹ̀ láàmú rí? Tí wọ́n bá ní experience ẹ̀ ní kó sọ.
Ṣúgà kí lẹ́ ń pè?
Ìwọ tó rìn ní bèbí ẹ̀ náà ló máa ní experience.
Ìrọ̀ Èmi ò rìn bèbí ẹ̀ rí.
Èwo ni tó wá tàgbé ìyá kankan ò dà mí láàmú rí?
Ẹ send ẹ WhatsApp message.
Tàbí kẹ́ ẹ pè kẹ́ má dárúkọ yín.
WhatsApp message yẹn ni 07039466566.
Tàbí kẹ́ ẹ pè sórí 09012468802, 09012468802.
Hello.
Hello, ẹ káàsán, ẹni Ọlọ́run mọ̀ àbí?
Ẹ káàsán. Ẹ wò fẹ́ rí, Ọlọ́run ò jẹ́ kẹ́ ẹ ta wá lọ́sàn.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Àhẹ́. Fẹ́ rí gbogbo ọkùnrin àti obìnrin fẹ́ mọ̀ pé ó lè ní láìpẹ́ ẹ̀wà àti búrẹ́dì. Fẹ́ má dàbí ìpolówó. Òun oúnjẹ tá a fẹ́ràn yàtọ̀ síra wa o. Kì í ṣe gbogbo obìnrin náà ló láìsí pé kí wọ́n máa jẹun bẹ́ẹ̀ níjọmọ ogun o. Ìbẹ̀ ṣe gbogbo ọkùnrin náà ló tó máa ń wájú fani sí kànga ní gbogbo gbà o. Àbùdá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ òun yóò ní kó dá léwu o. Tí àwọn bá ti máa fẹ́yàwó láti mọ níṣọ rẹ̀ gbọ́n ṣẹ̀ṣẹ̀ síra wọn. Kíyàwó tí wàá bímọ tó mẹ́ta sí mẹ́rin, kí àwọn aṣọ pé kò mẹ́rẹ́ ṣe mọ́ o. Ẹ̀ka kò lọ́pọ̀ sí lọ́wọ́ o, ẹlẹ́jẹ́ tí sì pọ̀ ju nǹkan o. Èmi ò ṣe é, èmi ò ní kọ́lọ́fíì sí pé bóyá kíní kan dandan kí n ṣe torí kó bá dáa fọ́kọ mi àbí kọ́kọ́ mi bá ríṣẹ́. Èmi ò lè lọ́yìn àlè torí kọ́kọ́ bá ríṣẹ́ o. Wọn nígbàgbọ́ kọ́lọ́ pé sì máa dáa o.
Àmín, ẹ ṣe
Lọ́wọ́
Ẹ ṣeun ìyá wa.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ihun tó dàbí eré, tó dàbí àwàdà yìí, ó ń ṣẹlẹ̀ sáwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ sáwọn kan kọjá.
Ẹ wo ẹ̀yin obìnrin, Ẹ fún wa ní message.
Ṣùgbọ́n anákànjúra wa lọ. Message ẹni tí ò bá fẹ́ Ẹni tó bá dẹ̀ lè pè é, pè sórí 09012468802, àmọ́ ẹ má dàkọ yín.
ẹ má dárúkọ ara yín.
Ẹ dẹ̀ lè send message sórí WhatsApp tàbí kẹ́ pè sórí 08179201071, 08179201071.
Ẹ dẹ̀ lè fi message sórí WhatsApp number yìí: 07039466566, 07039466566. Eléyìí tí à ń gbéyẹ̀wò ni pé.
Hello.
Àgbà sídìí ọ̀rẹ́ ọba.
Hello, ẹ káàsán, bàbá George láti Eléwé
Ẹ ṣeun.
Lẹ́yìn tó kù sí mi o.
ẹ̀rọ. Àwa nìyẹn o.
Ẹ̀kọ́ àti o.
Àwa nìyẹn, bàbá.
Tẹ bá fẹ́ kí ọlọ́gbọ́n gidi àtọ́bẹ̀ fún tó dáa jàmùlá gbé ẹ̀ mọ̀ olówó rà o.
Àmín o.
Ọ̀sẹ̀ ẹ̀fọ́ yìí máa bá ẹ̀gbọ́n yìí o.
Ok, ẹ ṣe wọlé ni, ẹ farabalẹ̀ gbọ́ wa dáadáa. Ṣàárẹ̀ ní ẹni mi ń bẹ̀ yẹn.
Èèyàn kan ti fi message kan ránṣẹ́ síbí.
Ó yá, jẹ́ kàkà jáde.
Ẹ jẹ́ kí n sáré sọ, èdè òyìnbó ni wọ́n kọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ ní Yorùbá.
Náà fi kọ́.
Wọ́n ní nígbà táwọn wà ní school, ní yunifásitì, ẹni táwọn ń fẹ́ ń gbà yẹn tó jẹ́ bíi boyfriend àwọn, ẹni tí ó jẹ́ bíi lecturer àwọn, ó fẹ́ fẹ́ àwọn. Ó dẹ̀ mọ̀ yìí pé àwọn ní boyfriend tó mọ̀ dáadáa. Ìní ó wá sọ fún àwọn yìí pé tí kò bá gbà fún òun, ìyẹn lecturer yẹn ló sọ fún obìnrin yẹn bẹ́ẹ̀ o, pé òun máa fail boyfriend yẹn.
Pé kò ní pass.
Pé kò dẹ̀ ní graduate bọ̀rọ̀, pé ah, òun ò ní choice, òun ṣe ni o, pé òun ṣàgbà fún lecturer yẹn.
Kò ní graduate.
Lecturer yẹn ṣe, ó wá pass boyfriend yẹn, ṣùgbọ́n tó dùn òun jù bọ́n yẹn kọ́ síbẹ̀, n tó dùn òun jù ni pé boyfriend yẹn padà wá fi àwọn lẹ̀ lọ fẹ́ lómi.
Fẹ́lòmíì.
At the end of the day, ah, ìyẹn kẹnu.
Ó kẹnu díẹ̀.
Ó kẹnu.
Ó kẹnu díẹ̀, ó serious díẹ̀. Ṣàrí pè kán bẹ̀. Ó yá.
Hello.
Hello.
Hello, ẹ kú ètò.
Hello, ẹ káàsán.
Ọ̀pọ̀ nígbà
Àmín sà.
Ẹ kú ètò. In fact, ní mídùú program ẹ̀ ń ṣe.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Hello.
Hello, à ń gbọ́ yín ketekete, à ń gbọ́ yín.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gángan ni.
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ Sẹ́lòmíì.
ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
So ẹni tí jàmbá dẹ̀ dé bá,
òun ló ń pèrè ẹ̀ lọ́kùnrin.
Tó ní ilé ṣe nǹkan kan nítorí lágbájá kò tí dojú ẹ̀ ní o. Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà.
Àmín o.
Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà rẹ̀ ní jẹ̀bi lágbára Ọlọ́run.
Àmín.
Mo tí mo kàn fẹ́ fi ṣe àfikún program tó ń ṣe ìta.
Yes sir.
Tá a bá rẹni tó ní tó ní tí nǹkan tó ń dùn lẹ́nu tó bá sọ jáde, ẹ bá lè fi kún pé ẹ fẹ́ ran ẹni yẹn lọ́wọ́ gẹ́gẹ́ bí àmọ̀ràn. Bóyá ẹni tí ọkọ ẹ̀ fẹ́ fún un lówó àbọ̀ apply sí. Ó lè ká bọ́ òun báyàwó òun sọ̀rọ̀ lẹ́yìn ètò láti gbà á lámọ̀ràn. Tó bá wá wọn ẹni yẹn kó gbọ́, tó bá wọn kó má gbọ́. Pàápàá níbi ìbálòpọ̀. Ohun tí ìbálòpọ̀ ń ṣe láàrin lọ́kọ-láya kò ń ṣe kékeré.
Kò kéré, ẹ ṣeun.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa táwọn obìnrin wa yìí, tábà tọkùnrin bá ń tẹnu mọ́ fún wọn lé pé à lágbájá nǹkan tó ń ṣe yìí ò dáa. Wọn ò mọ̀ wípé ìrírí tẹ́ni yẹn rí ń ta Kò fẹ́ rẹ̀ báyìí nínú ilé, kò fẹ́ gbọ́ síta ni.
ló fi ń sọ̀rọ̀.
Kí wọ́n bá kíyèsí. Tó bá èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ni mo kọ́kọ́ tẹ̀sí lẹ́ẹ̀kan. Mo máa ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan, máa wẹ̀ nínú tẹ̀sí ni mo tó bá ó ṣe ká mi lára tó ló yẹ kí n padà pè é yìí. Bẹ̀sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ìbálòpọ̀ yẹn wọ́n máa ń rí bí rí pé kò sí nǹkan kan níbẹ̀.
Kò sí nǹkan kan níbẹ̀.
Tó téèyàn bá ti bọ́ ta tán àti wọlé òun yá mọ́. Òun yá mọ́.
Ẹ sà.
Ọlọ́run ní jẹ́ ọpọlọ yín rò.
Àmín, àmín, àmín.
Ẹ má ìwà tí ìbọn ta báyìí.
Ẹ má tí ì bọ́ ta báyìí, ẹ jọ̀ọ́.
Àbá a ṣì wà lé o.
Ẹ má tí Ọ̀rẹ́ ọba, sórí nǹkan tí
Ẹ má tí ìbọn ta. ẹ sì dúró sínú ilé. Ẹ ṣeun sà.
ọ̀gbẹ́ni yìí sọ. Wọ́n pèdè kan bẹ̀ wípé béèyàn bá ti jáde síta àti wọlé kì í yá mọ́. Ìbálòpọ̀ ó lágbára púpọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ẹ bí tí jẹ́ ká sáré ka àwọn ẹni tó tún wọlé.
Text message kan wà lórí ẹ̀rọ agbágbé.
Wọ́n ní Láti orílẹ̀-èdè Gabon. Wọ́n dárúkọ wọn, wọ́n kí wa ni. Bákan náà Bọ́lá ti tó àmọ̀ pé àwọn náà kí wa ni. Ẹ ṣeun. Wá bá mi gbé kinní sókè díẹ̀ kí n sáré ka àwọn Messages eléyìí tí ó tún dọ́gbọ́n wọlé.
gbé òkè, gbé òkè díẹ̀. Torí
Wọ́n ní ẹ kú ètò, Musiliu Adébẹ́ṣin ọ̀kẹ́, àwọn ti pè á lẹ́ẹ̀kan. Àwọn ní kò yẹ kó rí bẹ́ẹ̀, tí kò bá nídìí obìnrin kì í jẹ́ kún olú ọ̀kẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ Ẹ jẹ́ ká gbọ́ kankan torí àsìkò wa ti lọ.
Jẹ́ ká gbọ́ pé ó yá, hello, ta ló wà ńbẹ̀? Hello, hello, ẹ káàsán.
Àbí tí láyé.
Mò ń jẹ́ o.
Ẹ̀rẹ́ ọba kò ní bàjẹ́ sí o.
Àmín, àmín, ẹ̀ pọ̀.
Nípa tèmi Aláàjì ẹsẹ̀ làwà láti ṣó mọ̀ ọ̀nà gbọdọ̀ tó parí òkúta.
Ok, ẹ náà ẹ ti bá ọ̀rọ̀ sórí Facebook tẹ́lẹ̀.
Ó yẹ bá wa ṣe kọ́mọkọ́mọ.
Ó yá.
Ẹ ti sọ̀rọ̀.
Ṣẹ́rí ń tẹ́ ẹ sọ yìí, ọ̀rọ̀ tó kẹnu gan ni o. Ẹ kàn mú bẹ́ẹ̀ ni pé ẹ mú pámárì ẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ìkẹyẹ sọ́kọ́ndì ẹ̀ ẹ̀gbọ́n tó tẹ̀ ṣe Ọlọ́run ní Ọlọ́run kú làkàyé.
Àmín.
Ohun tó ti da ọ̀pọ̀lọpọ̀ ìdílé láàmú ni nǹkan tẹ́ sọ wẹ́rẹ́ yìí. Lágbára Ọlọ́run, ìdílé kálukú àti ẹ̀kú ètò.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, torí ọ̀pọ̀ ọgbà míì wà tí obìnrin míì máa sọ pé ẹ ló bá máa bọ́ta kó bọ́ta, ó jẹ́ oúnjẹ ni.
Esma, ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́, kò dáa o.
Ẹ má pèdè yẹn mọ́, kò dáa rárá.
Ẹ má jẹ́ ká bọ́ ta o. Bá a bá bọ́ ta, àní wálé bọ̀rọ̀ o.
Àwọn hungry lion wà ń ta o.
Ṣùgbọ́n àwa náà Àní bọ́ ta.
wà ń ta o. Àmín.
Gbogbo ẹ̀yin ọkùnrin
Ọlọ́run ní já bọ́, Ọlọ́run ní já mọ̀nà ta.
Má bọ̀ ta o.
Ọlọ́run ní já mọ̀nà ta.
Àwọn òtí ẹ̀rí sílẹ̀kùn fẹ́ tó máa fi jáde. Ẹ já máa fẹ́ lè ṣe lọ.
Ó dàbí eré, ó dàbí àwàdà èyí tá a ti mú wá lónìí. Ẹ yiri ẹ̀wọ̀, ẹ yẹ̀ wò, kẹ́ ẹ ronú sí i. Ẹni tó máa kẹ́kọ̀ọ́ ti kẹ́kọ̀ọ́ ń bẹ̀, ẹ ronú sí i dáadáa. Èyí ọ̀rọ̀ àmọ̀ràn Sulaimon Kọ́láwọlé ó dúró tì wá gbágbáágbá. Àjàyí òun náà wà ní Adédàmọ́lá Àjàyí òun náà ló ń bá wa.
Adédàmọ́lá Àjàyí. Peters Bangboyè.
Peters Bangboyè.
Ó wà ń bí.
Olúyẹmí lèmi ń jẹ́ Fádàrẹ lórúkọ bàbá tó bí mi lọ́mọ, ẹkùn ọkọ ìyàwó ẹ̀, ẹni tí wọ́n ń pètèpèrò àti fẹ́yàwó fún tó ti fẹ́yàwó fúnra ẹ̀ gangan rèé. Ẹ fẹ́ pè mí ní ẹ pè mí sórí 08033637916, 08033637916. A ní ohun tóyìnbó, a ní ohun tóbìnrin ò ní rèé. Ó dàbọ̀, ó dọjọ́ mẹ́jọ.
Ẹ wò á, pàdé lọ́jọ́ mẹ́jọ lórí ètò yìí láìpẹ́ láì jìnnà. Ẹ bẹ̀rẹ̀ sí ní rí i lórí Facebook wa, lórí YouTube wa, Ọ̀rẹ́ Ọba 247 lórí Facebook, Ọ̀rẹ́ Ọba 247 lórí Twitter, Ọ̀rẹ́ Ọba 247 lórí TikTok àti gbogbo ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní rí i láìpẹ́ láì jìnnà.
Abdulrasheed Ọ̀jẹ̀lábí ọ̀rẹ́ ọba lórúkọ mi, 07039 4.